نهج العلم إنك موجد اسم المسيرة سير بالأرباب يا شيخ الله جلاسكم وطلبتكم يا شيخ إمام الأكبر
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وما تكونوا في شأن
حياكم الله.
وما تتلو منهم من قرآن ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا تفيضون فيه. وما يعصب عن ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين.
الله.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
الله
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo ẹni bá gbọ́ tí wọ́n kó bá lọ́nà tóbi lẹ́ẹ̀kan náà.
الله.
Wọ́n ti mọ̀ pé àwọn obìnrin wọ́n dà mí lóhùn, àwọn obìnrin náà wọ́n máa dáhùn lóhùn ẹ̀.
الله أكبر.
Ọkùnrin ẹ̀kẹ́ náà jọ ọdún kò nídìí kẹ́ ẹ dáhùn ọdún ó dọ̀hún ká tó mọ̀ ẹ̀kọ́ lọ́n tóbi.
الله أكبر.
الله tóbi. Ọkùnrin mi yóò wá wò báyìí tó máa fi tẹ sẹ́ẹ̀tì.
الله.
Ìjọ kan ló padà wá tẹ̀ wọ́n náà di sẹ́ẹ̀tì wọn lọ lọ. Ẹ̀yin ìyá tẹ̀ ń gbọ́lọ̀ tóbi, ẹ̀yin náà ní bá ń gbọ́lọ̀ tóbi dàrú bàbá.
الله أكبر كبيرا.
Èmi sábà wojú obìnrin, gbólóhùn méjì kan bẹ̀ ní ojú ọkùnrin bẹ̀. Obìnrin mi máa retí kí tó bá pọ̀ ní òkú. Ọba tí wọ́n bá ti wọ́n bá ti wọ́n bìnrin bá ti sí ìjòkó èmi ẹ̀ bẹ̀ wọ́n. Àfìrà wa lẹ̀ ni. Kágbọ́nà tóbi ká Yorùbá nàbí ẹ̀yẹ ọkùnrin ṣoṣo. Ẹ̀yin ìyá ẹ̀yin ẹni bá Yorùbá nàbí dáadáa kò náà.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ẹ̀ẹ̀mẹ̀rẹ̀ tí mẹ́fẹ́ yóò obìnrin tẹ́ ẹ bá fi free tẹ́ ẹ free lọ́dọ̀ ọkọ yín. Àlìjáná lẹ́bàárà yín nù sáré wò ní bèrè lọ́wọ́ yín.
الله.
Tọ́lọ́hún tó yé wa yín ká gbogbo lálìjẹ́ náà ni. Àbí ẹ̀kọ́ ni?
حياكم الله.
Wọ́n àtiwájú mọ̀táhà tó ń bí yá khaliduna.
حياكم الله.
Àwọn obìnrin tó kìí ṣe kóòsù. Láyé tẹ wà yìí, lẹ́yìn tí ṣe wàhálà mọ́ ni wàhálà yín mọ́. Gbogbo ẹ̀yin tá a lè Yorùbá níbi tẹ́ máa dá wa lóhùn ni ẹ bàrà ilé àlùfẹ́ náà ni.
صلى الله عليه وسلم.
Ìbá táwọn ọkùnrin ò máa kónú ni.
الله.
Owó bíi ti wí yìí náà wọn ò tí ì wọkọ láti mo ní ẹ bá wọ̀ wọ́n.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹ̀yà tẹ dábì lówó ọlọ́wọ́ dẹ́yìn náà lóhùn. Gbogbo ẹ̀yà ọkùnrin tẹ ọlọ́jú dábì lówó ọlọ́wọ́ dẹ́yìn náà lóhùn. Ọlọ́wọ́ ní rọ́jú owó bá ń da ilé wò lóhùn. Ọ̀dà bọ̀ fún chance ọ̀kan sí Yorùbá nẹ́bí tó ń bẹ́.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Sábà níta ló kàn ní sínú ni. Bọ́ọ̀bá tó fi bí èpè bí ẹ̀fẹ̀. Bọ́ọ̀bá bí tàwọn wà lìjẹ́ náà wò ní wà lìjẹ́ náà. Ọ̀dà chance ọ̀kan sí Yorùbá nẹ́bí tó ń bẹ́.
صلى الله عليه وسلم.
Lórí ipò orí àwọn bá ń ṣe wá sí ìyá àtàmọ́ àwọn kọ̀mẹ́díà ni wọ́n ń tà. Wọ́n ní wọ́n ní kíríkà bílíọ̀nù sólò followers nítorí ikú. Orí ìrẹ́lẹ̀ alẹ́ ọwọ́ àṣẹ yìí lọ́wọ́ bá tó wọ̀ tẹ̀lé mi lẹ́ẹ̀kan náà yìí ọ̀dà gbogbo chance kan sí bá Yorùbá nẹ́bí kí n gbọ́. Ọlọ́wọ́ Gbogbo sọ lórí ikú òní ìjòkó tì wá rí.
Àmín.
Mo kí àwọn bàbá.
Allahu alayhi wa sallam.
Mo kí àwọn bàbá bàbá mi tó wà ń kalẹ̀ látọ̀tún mi yìí. Wọ́n ní bàbá wa ìsẹ́ríkí wòlíì ni.
Bàbá Sẹ́ríkì.
Bàbá sẹ́ríkí wòlíì.
Ayá.
Nígbà yìí bá jẹ́ sẹ́ríkí ajẹ́ mi wọn jẹ́ dòǹgárì wòlíì.
Allah.
Ẹjẹ́ máa jẹ́ ẹ̀fọ́ tí dòǹgárì wòlíì bá yóò bá nẹ́bì. Ẹ bá jẹ́ dòǹgárì wòlíì Ọlọ́run, ó náà di wòlíì Ọlọ́run ni o. Ọlọ́run bá aláǹbáríkà yìí. Kẹ́lẹ́ gbogbo ẹ̀yin àfáà wa tí ẹ wà ní ìkàlẹ̀. Àfáà wa ẹ̀hẹ́n náà àdókòrò Allahu Akbar.
Aráàlú hayata.
Ọlọ́run mọ́sá àlùbáríkà yìí dòkòrí yá.
Àmín.
Àfáà wa òré. Allahu Akbar. Ẹ jòkó ẹlẹ́gbẹ̀jòkó ẹlẹ́gbẹ̀jòkó ẹlẹ́gbẹ̀jòkó. Ọlọ́run ló ṣàlékún. Bí ẹ bá ṣe pa àti mara wá fẹ́ ìbá lè dá yín màmá.
Wàláì, èmi ká tún tún wọn wò.
Pé Ọlọ́run tún ti padà promote yín. Promotion lẹ́ẹ̀ máa gbà.
Àmín.
Ẹ nígbà depression láyéláyé.
Àmín.
Mo kí àwọn àfáà wa, àwọn àfáà wa. Mo kí àfáà mi tó wà ń kalẹ̀.
Ṣọ́bọ̀.
Torí gbogbo ní máa ń jẹ́lẹ̀ àtúkù tí àfáà mi ni wọ́n ṣe.
Allah.
Àfáà wa Imam Ali Al-Khalifa.
Adamallahu hayata.
Ọlọ́run alábàárikà yìí.
Àmín. Sheikh Abdul Qadir.
Mo kí àfáà wa Sheikh Abdul Qadir. Ọlọ́run sàlékún àlùbáríkà.
Àmín.
Mo kí gbogbo àwọn bàbá ọlọ́run mi bá tẹ̀ lẹ́nu kẹrin mọ̀ àwọn ilé wa lé wọ́n pa àwọn jòkó yìí.
Àwọn náà la tẹ̀lé wa.
Ẹ̀yin náà la ẹ̀tọ́ wọ́n lọ tẹ̀lé wọn wá o, àǹfààní ìyá yìí ni. Wọ́n lọ bá ti sanwó àdúrà rẹ wọn ò ní wọ́n máa gbé nígbà rẹ wọ́n fi tẹ̀lé ṣe lónìí. Àwọn ọ̀gbọ́ tabalẹ́kọ̀ sanwó àdúrà tó bá sanwó àdúrà fún ọ wọ́n fi tẹ̀lé ṣe lónìí.
Ayagunla.
Àwọn ilé wọn pa ọlọ́jà rẹ yín pẹ́.
Àmín.
Àlùbáríkà yín tẹ̀sí ta jẹ lára yín lè sàláàtì ẹ̀ tí mọ iyì rẹ̀. Wàláyé ẹ̀ tí mọ iyì rẹ̀.
Allah.
Ilẹ̀ oko lówó lè sọ́sọ́ láti wò ní àwọn ni wọ́n tà fún wa, wọ́n sì fún ọ ní wàhálà adáwó fún ọ kéèké báyìí ni. Ọlọ́run ládàá báwọn àgbàlagbà yín.
Àmín.
Tẹ́ tó sórí ibú lára wa láàrin sọ fáyé. Tó bá wà sórí ibú yóò wá jí gbọ́ àwọn ẹbí rẹ̀ ọkọ̀ jí gbọ́ díẹ̀ díẹ̀. Àbọ̀gbọ́ ẹni ó sórí ibú ni ọ̀nà àní sọ fáyé àmọ́ yóò jí gbọ́ lára rẹ̀. Nígbà máa ń kó tẹ̀tí wá rí wọ́n wà níbẹ̀ lọ́kọ̀ lórí àwọn ẹni Ọlọ́run ni.
Allah.
Ẹ̀yin tó bára kó ire àwọn ọmọdé wọn yóò jẹ́.
Àmín.
Ẹjọ́ kó dáadáa nílé wọ́n pa.
Ẹ jókòó.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́ tán lé yín o. Ọlọ́run ní wájú Ọlọ́run.
Àmín.
Alákòóbi tí lé wọ́n ká mọ́ yẹ kí gbogbo àwọn òbí ọmọ.
Àtàwa náà láti tàbíà.
Tọ ẹ̀yin náà wáyà yìí.
Ànínú àwọn òbí ọmọ làwọn náà.
Allahu Akbar. Àwọn sì sọ àlùbáríkà fún mi.
Kò sí wàhálà.
Àti kò sí kò lé o.
Mo ti sẹ́ńdẹ̀.
Gbogbo àwọn ilé wa ń tàbíà. Ọlọ́run sàlékún àlùbáríkà.
Àmín.
Ọlọ́run já ọmọ àlùbáríkà.
Àmín.
Àdúgbò tá a wà yìí gan nílé òkè odò ilé bàbá mi ni. Bàbá wa àgbà nílé òkè odò tó bí àbá Abdulkabir ni bàbá mi ni wọ́n. Nítorí mi àti Kàbírù pọ̀ kì í ṣe kó wá kéwù nìkan. Bàbá tó bí mi àti bàbá náà ni ọ̀rẹ́ láti kékeré. Ọlọ́run bàbá tèmi ó ti yá tó ti ní láàdọ́ta ọdún sí. Ó ti lé ní 50 years tó ti lọ bọ́ lọ́wọ́ tọ̀. Ọlọ́run wá dèmi àti ẹ̀pọ̀. Bàbá tó bá fẹ́ dàrú bàbá ní ọ̀ níbi tó dà sí bá. Wàláhì wọn ló bí. A sì dúpẹ́ Ọlọ́run ní kọ́ máa já sáyọ̀ fún wa.
Alhamdulillah.
Ọlọ́run ló já sáyọ̀ jálẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ ara ti síwájú.
Àmín.
Ẹ bá ń sàmì dáadáa.
Kàbírù ọ̀sán wà dúrà.
Àyọ̀ sọ̀dọ̀ àwọn òkúta kò bílẹ̀ ń múra ìyàwó lọ́wọ́.
Kàbírù àwọn ó à. Kàbírù ẹ̀ olùsì. Kàbírù náà ló mú nǹkan rẹ̀.
Ẹ̀yin bọ̀dá Kàbírù ẹ̀sìn wọn Kàbírù ti sanwó nìkan. Allahu akbar. Ayé Kàbírù nìkan tèmi ẹgbẹ́ ẹgbẹ́ ìfún mi.
Allah.
Mọ̀mọ́ Ọlọ́run gbàgbé ayé.
Àmín.
Àwọn bọ̀dá Kàbírù náà wáyé àyè. Bàbá wa Ọlọ́run mọ̀jọ́ dààmú wa o.
Àmín.
Ọlọ́run tẹ̀lé dààmú bàbá.
Allah.
Aláì Ọlọ́run lè dààmú wọn. Torí wọ́n lè máa wọn ẹni Ọlọ́run fá kéèdè oníwọ̀n fún àwọn ẹni Ọlọ́run lẹ́wọ̀n òfìsẹ́ Ọlọ́run lẹ̀. Bàbá wa àgbà ní òkè lómi Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ẹni wájú Ọlọ́run. Ọlọ́lá hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Ẹ rí mo kí gbogbo àwọn kíkí ọlá kíkí ọlá sàlámù aláhi alaykum wa rahmatullahi wa barakatuhu.
Wa rahmatullahi wa barakatuh.
Bẹ́ẹ̀ni.
Àbú olóde.
Orí àbúrò olóde náà mo ti fẹ́ gbé. Wọ́n là ní Muhammad.
Sallallahu
Ẹ̀yin yẹn láti máa dá mi lóhùn.
Sallallahu alaihi wa sallam.
Bí ẹ bá ti pé Ìsìlámù ọ̀fẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin ọkùnrin lóbìnrin ọgbẹ́ ọkùnrin lẹ́yìn kó máa jòkó lẹ́yìn bí abájòkó lòdì ànábì. Wọ́n là ní Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Wọ́n ní pé nǹkan jọ kan.
A sì máa ń pé tí ọba pè kan ọ̀tún ní ọkọ̀ fara sí pé òun náà lọ sọ bẹ́ẹ̀. Gbogbo tó bá pè ọ̀tún ló tó máa pè. Nígbà tí wàá pè kan eléyìí, kò lọ àlàáfíà, kò sì lọ tún ọwọ́ ànàṣẹ tó wà wájú rẹ̀.
Allah.
Nígbà tó ń gbà tán, ọdún náà ṣe onífọ́ ẹni tó wà lẹ́yìn rẹ̀. Ọwọ́ pè sége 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 sége. Ọwọ́ adarí ẹ̀ sọ́wọ́ àlàáfíà rẹ̀. Ẹni tí wọ́n bẹ lọ́sì sẹ́ni Abubakar ni radiyallahu ta'ala anhu. Ọwọ́ wà nẹ́bí báyìí, ojú rẹ̀ wá kọ́ pé òun ti sọ́sọ́lá Muhammad.
Allahu alayhi wa sallam.
Anabi wa bú ẹ̀rìn. Ẹ̀rí anabi wá sí Ẹkún anabi wá sí.
Allah. Sallallahu alayhi wa sallam.
Èyí máa ń fi ẹni sẹ́fẹ̀ bá náà bá bọ̀ sẹ́fẹ̀ wá sí. Sẹ́fẹ̀ abákẹ́ wa wojú ẹ̀, anabi wa wò báyìí. Nígbà tó ní wíyẹn sẹ́fẹ̀ rẹ̀, anabi tó kájú.
Allah.
Àbá yìí lákòó lọ́jọ́ kọ́ lálùbáríkà ọ̀sẹ̀ ọ̀rẹ́ wa rí mi ni wọ́n ló dé yẹn nú ayé rẹ̀.
Àmín.
Anabi tó kájú.
Allahu alayhi wa sallam.
Àwọn akú ẹ̀rí sáwọn yìí, àwọn tó wá wọn tó akú ẹ̀rí, wọ́n sì ń tójú rẹ̀ lérò òfin mi ọdún wo báyìí. Nígbà tó ní wọ́n sọ mẹ́rin ó tó kájú. Lọ́ba kú ẹkún wájà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọdún bí gàgà ó gbà tó yá wá fún sáwọn. Ọwọ́ abẹ́ ó ní yá Rasulullah yìí máa ga ẹ̀rọ tẹ̀lé. Àwọn gbogbo yẹn ní nǹkan òfin mi ní ti pamílẹ́kùn ànábì ní khairukum man istasnaitu.
Allah.
Ẹ bá dáa jù ní gbogbo òjòkó ilẹ̀ ní mo dá sí òní. Ànábì ẹ̀sán akọ ọba kò ó ní tiẹ̀ mo fi pamọ́ yìí.
Allah.
Tọ́ba rí bẹ́ẹ̀, wọ́n rán mi létí bàbá olóyè àfọ́ olóde.
Allah.
Àbá tó já sórí ire lónìí. Kí ni wọ́n là ń ṣe lónìí? Wọ́n là ń sàlùkọ̀ à ń ṣe wọlé màlùkọ̀ àní. Gbogbo àwọn òbí ọmọ bàdà a'udhu billahi minash shaitani rajim. Sọ́ọ́dún tí mo ní ọwá. Bismillahir Rahmanir rahim wa bihi nasta'in.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ̀rí ebi tí mo fẹ́ lọ nínú Al-Qur'ani, ìbìdáyà súrà tá a máa fi ṣe wàlímà ni. Fọ́sábà tá a pè fílọ́sọ́fì àwọn àgbàlagbà wa lọrin, àwọn èèyàn bí àwọn ànábì Ọlọ́run, àwọn èèyàn sọ́mọ ẹgbẹ́ ní ànábì Ọlọ́run ni wọ́n o. Torí láìpẹ́ tí ń gbé báyìí ní Ìsìlámù àmàrí olórí ibú àfáà kan, àfáà kan tí ò ní dáa fún ọtún àti sẹ́kọ̀ọ́ lẹ́mi rẹ́díò rẹ́díò forí ko.
إن شاء الله.
Àwọn èèyàn bí ànábì Ọlọ́run tá ànábì wí, ànábì ní ulama ummati ka anbiya bani Isra'ila. Àwọn èèyàn bí ànábì Ọlọ́run wọ́n pọ̀ nínú tí wọ́n sọ̀kalẹ̀ nínú àwọn tó sọ̀kalẹ̀ sí lọ́run. Ìròrí wọn sì jọra wọn, wọ́n papọ̀ níbi pé kánìkan mú nǹkan wá, wọ́n ti mọ̀ pé wìláyà lè dalẹ̀ ní gbogbo ayé. Ajáde díẹ̀, bàbá wa jáde káwo Nàìjíríà, Ìlọrin ọ̀jọ̀lú kan níbi àṣà. Sẹ́ni gbogbo àwọn tó ń bínú Ìlọrin wọn ni ó tún yí kàwọn ẹlẹ́gbọ̀nù, ó ti yí kàwọn àfẹ́ ẹgbẹ́ wa sáré Ìlọrin bó láwọn àwọn ẹni sẹ́mu kàmálì ẹ bá wí ẹni sẹ́ adámọ̀ táwọn náà láfa lu wa láàrin láfa, àmọ́ wọn dàbí àwọn tiwa.
Allah. Allahu akbar.
Àbá àwọn àtòtò rù ń bùnmi kéwù kẹ́yà yìí ṣé kí n wí jáde.
حياكم الله.
Ó ní wùlà ìkà àbá ìwọ̀jì lẹ́bí ní ìsìnkì ẹ̀rù.
أولئك آبائي فجئنا بمثلهم.
Ìsọ̀ntàkàrà yá ìsájàmbá àtìmọ̀ yá jàrí irúnjẹ màjá ẹ̀jáwá mi ọ̀hún.
إذا جمعتنا يا جري يا جميع يا جرير الجوامع.
Yá jàrí irù. Bàbá jọ dúró ká ẹjẹ́ ẹ create conference fún wa. Your own area and our own area. Let's meet at a point. Am I speaking English?
أولئك آبائي
Gbàdéke gan. You prove your own fathers, you prove our own fathers. Eh? Am I communicating?
أولئك آبائي فجئنا بمثلهم.
Pàdé ọ̀rọ̀ tí ń sọ yìí, ó yí káwọn aláwọ̀ nù ní. Ó ti yí káwọn àfẹ́ ẹgbẹ́ wa kò sí tí wọ́n fà wọn bàbá wa kù.
Allah.
Òkúta ànábì ànánà ní í ṣe kí ló fà á? Ó wu Ọlọ́run ló fi dálù ìlọ́lá. Lè sọ̀sọ́ fún sí Álímì.
رضي الله تعالى عنه.
Ó fi àwọn bàbá kọ̀ọ̀kan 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 tí kàrámà wọn ò jọra wọn. A ní kàrámà mutabarika, a ní kàrámà tó mutahida. Kàrámà kan mi dẹ́ pé bẹ́ẹ̀ bá ti rẹ̀ báwo lọ́ọ́ ti ṣe nù. Kàrámà kan mutahida tó yẹ kó gbogbo àfa lọ́ọ́ bákẹ́lẹ̀ lẹ́bàá wọn níbi kàrámà wọn.
أولئك آبائي فجئنا بمثلهم.
Ẹ wá wò ó, ta ló múra yìí wò wá Ìlọrin ló ti pilẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ bá sókè Al-Qur'ani, wọ́n wá ṣe ìtìyàrú Suratul Fatiha sábà àyàtì, wọ́n wá ṣe wọ́n ṣe ìtìyàrú bìdáyà bákọ́rọ̀ débi mufuli yìí náà. Tẹ́ ẹ bá wá rí bẹ́ẹ̀, ẹnì kan ti Fatiha àti mufuli yìí náà láti àlẹ́ ìfìlà dé mufuli yìí náà, gbogbo tí bẹ́ẹ̀ náà Al-Qur'ani ló kó síbẹ̀.
Allah.
Àwọn bàbá wa ní tìfà kò lórí pé àwọn ibi àwa ti fẹ́ kí sí Ọlọ́run yìí, wọ́n ti lẹ́sìn ń bẹ̀. Ẹ̀sìn wo wá ní ẹ̀sìn tá ànábì ń bá Mẹ́kà àti Màdínà yìí.
Sallallahu alaihi wasallam.
Àwọn ìyá yẹn ti gbàgbà ń jẹun òkú àyùbá ànábì máa wò.
أولئك آبائي فجئنا بمثلهم.
Ẹ wọ ẹ̀yin bàbá wa tí wọ́n yẹ ẹ̀yin bá sọ̀rọ̀ o.
إذا
Ẹ̀yin bẹ̀rẹ̀ kó padà fẹ́ ní ọ̀rọ̀ yẹn, àyè má fẹ́ sílọ̀sì àwọn ọkùnrin mọ́, nǹkan mà ti ń wọlé.
إذا جمعتنا يا جرير الجوامع.
Àwọn bàbá ti tàná ó rí wé kíní kan mo fún ọ, ibi Ọlọ́run tó darí mi wá ní o. Mo ní o wá kíní kan wá ìwé ẹ̀kọ́ àpé àtúndí wí mọ́.
أولئك آبائي
Ọmọ tọ̀.
فجئنا بمثلهم.
Àwọn tí wọ́n máa sọ ti kaláìsì kéwì.
إذا جمعتنا.
Bàbá òkúta kí lọ́wọ́ sàkẹ́ wọn.
آمين.
Ẹ wá lọ gbàjọ́ kútọ̀ ṣé kéwù sàárẹ̀ ni.
Allah.
Ọlọ́ba akẹ́ bàbá rẹ̀.
آمين. إذا جمعتنا يا جرير الجوامع.
Ẹ má wulẹ̀ fọ̀rọ̀ ránṣẹ́ sí wa lọ́rí mọ́, ẹ má ká kó bá wa máa ẹja pàdé. Káwá púrúfù tí ń jẹ́ wìláyà, kí láǹfààní kéwú tí ò wúlò?
Allah.
Kéwú àwọn tí wọ́n bí wa, wọ́n ké, wọ́n wá dìbò ọmọbìnrin yìí.
أولئك آبائي.
Bẹ́ẹ̀ ló kọ́ rẹ̀ kí n dákọ̀ rẹ̀ fáyé. Ṣé wọ́n kọ́ ni?
فجئنا بمثله. إذا جمعتنا، إذا جمعتنا يا جرير الجوامع.
Àbí wà nẹ́bí ẹ bá Yorùbá nẹ́bí.
صلى الله عليه وسلم.
Àwọn bàbá wa panupọ̀ yìí pé ẹja bàbá bọ́mọ ńlù tọ́lọ̀ ń dá wa sí tá a fẹ́ máa jí sí Ọlọ́run yìí. Àwọn tá a bá ń bẹ̀ wọ́n ti lẹ́sìn, kí lẹ́sìn wọn? Ẹ̀sìn tá a nábì bá ẹ̀sìn kàyàkàyà. Torí ẹ̀sìn ẹbọ ẹ̀sìn kàyàkàyà ni. Tí wọ́n ní tí wọ́n ń lò àlìjànú burúkú tí wọ́n ń lò di Ṣàngó, Ọya, Ọbàtálá, Ọ̀ṣun, àlìjànú wọn exist. Bí látàwù sábà yóò gbọ́ ànábì.
Sallallahu alaihi wasallam.
Wọ́n wà nípa ọba wa fẹ́ wọnú ẹgbẹ́ o, ọ̀fẹ́ sẹ́fà, ọ̀fẹ́ wàwo, ó ní tí wọ́n wí, ó ní múlẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹjẹ́ máa initiation àwọn eléèbó pè é kásẹ̀ múlẹ̀ fún yẹn kọjá ẹgbẹ́ wa, ẹjẹ́ initiate àwọn ọmọ wa. Ẹsẹ̀ bí ọ̀sọ̀ bàbá yìí, ọ̀yá yìí ọ̀sọ̀ lọ́wọ́ rẹ̀ pè ní bẹ́ẹ̀ à kásì bí àfúnyàn lẹ́ẹ̀fì gbọ́njọ́ wa ní sọ́ọ́ ti bí Kùránì.
Hayyakum. Allahu akbar.
Wọ́n sọ ti bí Kùránì.
Wòlímọ̀ táwa ń ṣe jákujàku nísìnyí níjọ́ wo tọ́ba ni wọ́n ṣe wòlímọ̀ wọ́n ẹ̀ máa yọ̀ látàárọ̀ àìsùn ẹjọ́ ẹfẹ̀ para yín, ẹjọ́ wákà, ẹjọ́ gbogbo nǹkan ó di mọ́sà. Tó bá ti dàsùkò tí àwọn àgbàlagbà pé ní mọ́sálásí tó fẹ́ ṣe bíyà, ìyá oníwòlímọ̀ kan tí ó lè wọ́n máa tilẹ̀kùn mọ́rí mi.
Wọ́n nílè make up dépò inú.
Wọn ò ní mẹ́kọ̀ọ̀bù. Tó bá dàsùkò tó ṣe bíyà, wọ́n wà yẹgi bí arò nígbà àwọn ọmọ yìí ò ní mọ̀ rí dá padà.
Allah.
أولئك آبائي فجئنا بمثله إذا جمعتنا يا جرير الجوامع.
Ọ̀rí látọ̀rí èmi rẹ̀ tá ń bẹ lókè ìpẹ́ yìí sí o, lásìkò tí wọ́n ṣe wòlímọ̀ sọ́mọ́ ipò kírun tí lè fi sú.
Ó kírun. Gbogbo ìgbà lọ́sà máa ń.
Wòlímọ̀ tó ṣe ó mẹ́kọ̀ọ́ wọ́n á ní oṣù wà bá tó kọ lálùkù áyìn lọ́ba náà mú wàsó mẹ́ta òun wá ń dàrú bára wọ́n bá ti jọba ti náwó rẹ̀ báyìí máa ń túká mọ́ ọ lọ́wọ́ sọ ọlọ́mọdé ayé rẹ̀ ó túká. Wọ́n ní oṣù wà bá lálùkù áyìn gbogbo tá a dá látàárọ̀ ní sùpá àwọn àbá àti wọn kéyì àwọn ó kéwú làwọn akọ́ máa kéwú ni tẹ́ ẹ bá tí wọ́n darúgbò gidi pé násùn yóò làwọn abiná tó wá nílẹ̀ jáwé jàkú báyìí akọ́ máa kéwú ni òjẹ́ gbádùn òjẹ́ gbádùn kéwú máa ké níjojúmọ́. Àwọn bàbá wa ti tàná tí wọ́n wá ní ẹ̀já initiate àwọn ọmọ wa kí wọ́n become a completed Muslims.
Allahu Akbar.
Ayé ṣe ìgbọ́lágbàjì o.
أولئك آبائي فجئنا بمثله.
Àmọ́ àwọn Bàbá wa lè wọ́n pa. Àwọn bàbá wa tá a jogún wọn lọrin láwọn bàbá olóríire yẹn. Wọ́n wá ní tìfọ́ wípé kí láàfin máa tẹ̀ wọ́n ní Islam. Al-Qur'ani tá a ṣe pé àyíwá nù tó fi tẹ̀ wọ́n ní Islam. Wọ́n wà ní àwa náà ní kóòtù, we have our own court in Islam.
Allah.
Àní tó fi initiate yẹn tí wọ́n fi ṣe bẹ́yà fún yẹn tẹ́yẹ̀ fi di mùsùlùmí ògidì.
Allah.
Wọ́n wá ní kí ni èyí náà ìgbẹ́ lọ́dún wá ọdún kìíní kan àṣẹfọ́fúnlágbájá ẹnì yìí ti wá wó wọ́n á máa ń sáwọ́ tó ìgbọ́n olúwo rèé.
Allah.
Nípa dáwọn ọmọdé sí i níjọ́ kan náà wọ́n sẹ́fà fún wọn ni wọ́n sọ ọ́ lólúwo.
Allah.
Ní ọ̀la fẹ́ sọ àwọn ọmọ yìí dà fà níjọ́ òun la wá ṣe wòlímọ̀ fún wọn.
Allah.
Èyí tá àwọn ìbò wù ọkọ síbi máa wọ lọ Ọlọ́run.
Allah. أولئك آبائي فجئنا بمثلهم إذا جمعتنا يا جميع يا جرير الجوامع.
Yẹ̀rí ìrù náà ni kò wá ní ìjọba láti pè dáadáa. Ìzá
أولئك آبائي فجئنا بمثلهم إذا جمعتنا يا جرير الجوامع. إذا جمعتنا يا جميع يا جرير الجوامع.
Ẹ̀ tí wọ́n tẹ̀lé bá ti lò ó pé ìmọ̀ sáyà ni. Kódà àlùkò nìkan máa sáyà. Àwọn bàbá wa yìí wá gbé kalẹ̀ nínú falsafa àwọn fílọ́sọ́fì wọn. Nígbà wọ́n sọ fún àwọn tí wọ́n lọ jíṣẹ́ fún tọ́ ọba ti ṣe kété tó kó lọrin tọ́ kọjá ọ̀tẹ́ gbogbo yòókù inú igbó ni ilẹ̀ igbó ni. Kò sí tí wọ́n ṣe nínú igbó àbírí ni wọ́n ṣe ń bẹ́ àlùjànnú wọn lọ pàdé ń bẹ̀.
Ayà.
Làwọn àgbà ilẹ̀ àwọn ọmọ ilẹ̀ gbó níbi náà lè kìjìkìjì láti tó ti ń pàdé wọn ibi Ṣàngó tó dájú wà ẹ igbó ìwọ̀ bọ́ọ̀lù àti fẹ́ gbà lọ́wọ́ wọn wọn làwọn náà ní múlẹ̀. Èyí tí mo wá sọ lẹ́ẹ̀kẹ́ pé tó ọba sí mi mọ́ wọn ìwọ lọ Ọlọ́run nu òun náà ní kébi àwọn fún fíìmù ẹ̀sìn dé fíìmù àwọn olúwo fíìmù àwọn olóòṣà àti sàádẹ́bí pọ̀pọ̀lọpọ̀ ni wọ́n wí bẹ́ẹ̀ ìdí bẹ́ẹ̀ láàrin àmújẹ́ wa.
Allah.
Bàbá wa débi tí wọ́n ti sẹ́fà fún yẹn wọ́n wà ní pé wọ́n wà pera wà ní pé ìbá kọ́dá ìka ṣẹ̀dá èkì ìbá akíndú dákun máa wí àwọn gàbírù dákun máa wí tó wà níbi.
أولئك آبائي فجئنا بمثله.
Wọ́n ní ìgbàlẹ̀ wọn nu ẹ̀yin bàbá rẹ̀ àbá wa bí wọ́n ti wọlé ìgbàlẹ̀ wọn nu tọ́wọ́ wá wí tán wọ́n wà sọ fún mi pé tọ̀ o ti àti parí iṣẹ́ fún ọ o ò gbọ́dọ̀ jẹ ẹran mọ́, ò gbọ́dọ̀ jẹ kà mọ́, Ọgbọ́dọ̀ jẹ̀kú mọ́, ọgbọ́dọ̀ jẹ̀gbín mọ́, kọ́ ọ máa jẹ̀fọ́ tó lépo tí ò níyọ̀. Ọgbọ́dọ̀ jẹ́jẹ́ odò. Tọrọ sùn oṣù bàbá yìí. Tọrọ ọmọ Yemọja ní ọgbọ́dọ̀ jẹjẹ odò mọ́. Ọlọ́run má jẹ́ sàgbákò ẹ sàmí fún mi.
آمين. أولئك آبائي فجئنا بمثلهم.
Wọ́n wàá fún ọ láwọn instruction.
Àwọn sára tí.
Sára tí tó gbọ́dọ̀ ṣe wá ní ọmọ olúwo ní mímí gbọ́dọ̀ jẹ́ kínní. Wá ní ọmọ olúwo ni. Àwa kì í jẹran, àwa kì í jẹ adìẹ. À ọ̀sàgbákò ló bá. Ọwọ́ ọ̀sàgbákò láyé ọ̀tún sàgbákò láyé kìámà.
إذا جمعتنا يا جرير الجوامع.
Àwọn àbá wa ní ẹwà àwa náà ní Allahu Akbar. Àti abáláwọn àbá àti tànẹ́tì kan jẹ́ fún wọn. Wọ́n ti sàlùkọ́ á ní débì kan ní.
Allah. Àbíbàbí
Ani tá a lè fi jàbọ̀ ìmùlẹ̀ tẹ́ ń dakọ̀ wá ní kíni wọ́n ní gbogbo ẹ̀mbẹ̀ náà kọ̀ á ní.
Allah.
Bàbá wa wo bí mo ti fẹ́ ka bá tí àti bá kọ́ra ní sọ ọmọ yìí pé àṣekùlẹ̀ ń bẹ náà kọ̀ á ní.
Allah.
Bẹ́ẹ̀ bá wá dì mọ́ wàlláhì súnmọ́ bí lọ́hì ọ́ dàbí àwọn bàbá àsùnkù ti jẹta.
Radiyallahu ta'ala anhu.
Ọ́ dàbí gbogbo àwọn àgbàlagbà àgbàjì àná. Ọ́ dàbí bàbá wa ẹ̀sìn ní òbí wa ti nílé òré yà yìí. Ọ́ dàbí àwọn àgbàlagbà ní ìsàlẹ̀ òkè odò yà yìí. Ọ́ dàbí àwọn àgbàlagbà nílẹ̀ Aláwùsá. Ọ́ dàbí àwọn àgbàlagbà nílẹ̀ àwọn àgbàlagbà nílẹ̀ àbáwá miskin. Gbogbo àwọn ẹni Ọlọ́run.
Ọjọ́.
Láwọn àgbàlagbà lẹ́ni àwọn ẹni Ọlọ́run Ọlọ́run jì wọ́n.
Allah.
Àgbàlùkọ́ àlègbọ́nì. Tọ́ba wa fẹ́ wọlé ìgbàlẹ̀ Ọlọ́run àwọn àfọwálé oní bisimilahi rahman rahim. Afárá awọlé rẹ Ọlọ́run pẹ̀lú ọkọ rẹ ní ọba tó ń sa Ṣàngó di kiri kan tó ń sàákẹ́ ọkùnrin lówó obìnrin lọ́mọ kọ́dà kọ̀mọ́ ikú ọ̀lọ́bùn.
بسم الله الرحمن الرحيم.
Afa awọlé rẹ Ọlọ́run pẹ̀lú ọkọ Ọlọ́run àjọkẹ́ ayé tí kẹ́ gbogbo anybody àyèmọ́yé ni àwọn Yíbò tó bọ́ọ̀lù lásán ní gbẹ̀yìn lásán ní ṣe ó sì ní bọ́ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, Mikel.
Kí ló gbogbo rẹ̀?
Mikel Obi.
Bíkẹ́lì Obi. Allahu Akbar. Bíkẹ́lì wíkẹ́lì.
Mikel Obi.
Èmi ń gbà wọ̀ báyìí wo bọ́ọ̀lù yìí kí ni wọ́n gbé bẹ́ẹ̀.
Bàbá ti gbá bọ́ọ̀lù kékeré.
Àwa ti ṣeré bọ́ọ̀lù ó ti yó wa àtúnṣe mọ́ láyé tàbí lọ bọ́ọ̀lù.
Ayyakumullah. بسم الله الرحمن الرحيم.
Àwọn tó mọ̀ gbà ògbómi òkú tí wo lọ kẹ́ ìwọ̀n mọ̀gbà tí ń gbá bọ́ọ̀lù.
الحمد لله رب العالمين.
Àkọ́kọ́ ń bẹ̀ bàbá wọlé gbàlẹ́ Ọlọ́run ẹ̀yẹ àlùmọ̀ náà Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá wa rẹ̀ Alhamdulillah.
رب العالمين.
Tí a gbé sí mẹ́ta.
Fatiha.
Ńgbà fẹ́ wọlé Ọlọ́run tá a fẹ́ mú lé Ọlọ́run tá a fẹ́ mú àwọn ìwọ̀ láti kékeré. Bàbá fẹ́ ṣe é dáa ni kò yẹ ká máa ńgbà tí ẹ̀ ń fi ìyá jà wá àfa tá nǹkan máa ń kéwú làbí ṣe wòlímọ̀ yìí wọn ò tí ì tó ṣe wòlímọ̀.
Allah. Allahu Akbar.
Ẹ̀ ń fi ìyá jẹ wá ni akékékékékéké.
Àwárí Musáádà.
Àwa rẹ̀ nìkan tó bẹ pé ẹnu àwọn bàbá wa jọ òun tán mú káwa lọ kí lọ́dọ̀ àwọn àfa wa wọ́n ń sanwó àlàrúbà kò dìjà.
Wá gbé pọ̀nmọ́ lọ fáwọn àfáà.
Bí ìyàwó bá sì ń tọjà bọ̀ wá yóò gé ẹran tó ṣe dédé ẹran àpò 2.5, alápò 5, alápò 5.5 pẹ̀lú iyọ̀ àtẹ́kọ́ pupa.
Lọ gbé fáfáà.
Àbá wọ́n bá ti ń darí bọ̀ wọ́n yóò dà àbá wọn gbèsè gbẹ̀kẹ́ wọ́n ti mọ̀ yí pé ìyá kínní ọ̀gbọ́dọ̀ máa ń ṣe bẹ́ẹ̀ níjọ́ mẹ́ta mẹ́ta.
A sì rere lùbọ́.
Àwọn bàbá wọn pàdé àwọn àfa wa lé kéwú wọ́n kọ́ wọn bá pẹ́ bàbá ẹ̀ máa fi mú aládùúgbà láwọn owó tó tó rà kò rẹ̀ sí.
Àṣemọ́lẹ́sẹ̀.
Nígbà ẹ̀sánú wa mọ́ni àwọn ọmọ yìí ò tí wọ wòlímọ̀. Wọ́n wọ wòlímọ̀. Sọ̀pẹ̀lú tó lù mí báyìí ní wọ wòlímọ̀ ń jọ̀hún. Tó ti sa Kùránì sa Kùránì sa Kùránì tó lẹ́ ti fẹ́ yìí. Ẹ wá ní kó pàṣẹ fún Kùránì kálukùránì ọmọ jẹ.
Alhamdulillahi Rabbil alamin.
Irú mi tó fẹ́ wọlé Kùránì tí wọ́n fẹ́ sẹ́ wọ́n fẹ́ wọ wọ́n fẹ́ fún ní wọ́n fẹ́ sẹ́ wọ́n fẹ́ kí ni?
Ọbẹ̀ mú wa gbọ́ Ọlọ́run.
Wọ́n fẹ́ mú wa gbọ́ Ọlọ́run, wọ́n mú wọ ìgbàlẹ̀ Ọlọ́run, wọ́n wá ní alihamudulilayi Ọlọ́run o àti wọlé o.
Alhamdulillahi Rabbil alamin.
Rabbil alamin. Ọlọ́run o ọmọ adúpẹ́ fún Ọlọ́run yìí kó ọjọ́ kí ni yóò di ọ̀ pákó tó wọ̀ gbàlẹ̀ Ọlọ́run.
الحمد لله رب العالمين.
Níbi jẹ́ nígbà àwọn tí wọ́n mọ kú wà tí ń bẹ ń bi kéèyàn wọ́n gbàlẹ́ Ọlọ́run ni wọ́n fi ṣe máa lẹ́nu oníjó rí wí.
Allahu akbar.
Níyẹ́ oníwò ní wọ́n fi máa wọ̀ jì bí ìtọ́mọ kú fún un.
Gbà.
Wọ́n ní sọ́ti sókí sọ́ti sókí bá lùkọ́ àlọ́ kẹ̀dí bíyà pé bíyà kẹ̀ sókí tóun bá bíyà tán yóò wá sókí Al-Qur'an. Kí ló fi wọlé Ọlọ́run? Alhamdulillah.
الحمد لله رب العالمين.
Wọ́n kọ́kọ́ máa kí Ọlọ́run náà bí àwọn onítọ̀hún náà ti máa kí ìgbàlẹ̀ wọn.
الرحمن الرحيم.
Ìwọ́n tó ọ̀sà àwọn akẹ́kẹ́ ọkà wà kẹ́ wọ́n dọ̀rùkù láì má béèrè.
مالك يوم الدين.
Gbogbo tá a bá ṣe láyé ọ̀dọ̀ rẹ̀ là ń bọ̀.
إياك نعبد وإياك نعبد.
Ìpín kan nínú Fatiha.
حياكم الله.
A ti yin ọba tó ní ìgbàlẹ̀ tá a lọ bá. Àwa débẹ̀ arákùnrin tá a mú dé yìí àtàwa àníṣẹ́lómi àfọwọ́ o.
وإياك نستعين.
Gbogbo ìbú pírọ́lẹ́mù wa ọ̀dọ̀ ńlá máa wá sí ànílọ̀ bá fá, ànílọ̀ bá Ṣàngó, ànílọ̀ bọ́ ya, ànílọ̀ bọ́ sun. Iyyaka na'budu.
إياك نعبد وإياك نستعين.
Ẹ̀yin àbá ẹ wo fílọ́sọ́fì àwọn àgbàlagbà ti tàná. Asọ́fọ́lọ́wọ́ ọba àṣẹfẹ́ àlùmí. Ẹ̀hìn dì náà.
اهدنا الصراط المستقيم.
Sọ́mọ yìí pé nínú fíìmù tẹ̀mí àti yín wò. Ẹ àwọn onífá wọn sọ pé ẹ wá gbè wá o, ifá wá gbè wá o, Ọ̀rúnmìlà bá fi wá lẹ̀, àbí ẹ̀kọ́ ni è? Ẹ dá mi lóhùn ni è. Ẹ bá Yorùbá ànábì tẹ́ bá dá mi lóhùn.
اهدنا الصراط المستقيم.
Àwọn náà wá ń sọ nígbà wo ìgbàlẹ̀ Ọlọ́run tán, tá a wọlé Ọlọ́run tán, àwọn àlùmọ́jà dààmú láyé o.
اهدنا الصراط المستقيم.
Ọ̀nà tá a fi ní dààmú wọn ló kó gbé àgbá.
اهدنا الصراط المستقيم.
Májà máa kírun ká tó máa sunkún.
اهدنا الصراط المستقيم.
Májà máa kírun ká tó kọ́ ọmọ tó máa kú fún wa.
اهدنا الصراط المستقيم.
Májà máa kírun kọ́ wa tó yọ wá lẹ́gbẹ́.
اهدنا صراط المستقيم.
Májà máa kírun ká tó wá gbéga tì.
اهدنا الصراط المستقيم.
Májà máa kírun kọ́ ọmọ wa tó yẹ olórí ibú ọmọ.
اهدنا الصراط المستقيم.
Májà máa kírun ká má bàa lù ú la.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ̀yin yẹn tẹ̀ bá mi ké bá tí àwọn ènìyàn èyí tó ti tinú ọ̀rọ̀ yẹn ọlọ́wọ́ bá yín sí lónìí.
آمين.
Kọ́lá ọkùnrin tó bá mi lọ́jú kí wá dé kékeré yìí ọlọ́wọ́ sẹ́yìn fóun náà.
آمين. آمين.
Sèláta
صراط الذين
ọjọ́ ọ̀nà àwọn kan
أنعمت عليهم
táyé wọn da tí wọ́n wá nú ayé wọn ò sì parẹ́ nú ayé.
من النبيين.
Àdáńtà ní ìbò
صراط الذين أنعمت عليهم من النبيين.
ọ̀dà wí ìbò tí fẹ́ wò. Àwọn ànábì Ọlọ́run ẹ̀wọ̀n jẹ́ táwọn ànábì Ádámà ti lọ ńgbà tó tó ò sì nà ó kọ́ wọn parẹ́. Ẹ̀wọ̀n jẹ́ sí Alímì ti lọ ńgbà tí ó sì nà ó kọ́ lọ parẹ́. Àwọn mẹ̀gọ́ rẹ̀ àwọn ọ̀dẹ́ kó pọ̀.
وصف. حياكم الله.
Àwọn mẹ̀gọ́ rẹ̀ àwọn àkókòrò àwọn dẹ́sàláti àwọn àsúkùtì àwọn àfọ àgbàlagbàjì àwọn àfọ àníbàkíní gbogbo àwọn àfọ ẹ̀mí Ọlọ́run káàkiri tó kọ́ parẹ́.
من النبيين والصديقين والشهداء والصالحين.
Ọ̀dọ́ lẹ́nu gbà táwọn àbá alájà gbọ́dọ̀ àwọn iṣẹ́ àdáwọ̀ lọ yìí náà ó ti pẹ́ náà. Ó yẹ ká gbàgbé wọn Awólọ́wọ̀ ti parẹ́. Ẹ̀mọ́ wa báyìí tẹ́ bá ti bá àwọn ọmọ yìí rí inú wèé wọ́n mọ̀ ìfẹ́ nìkan níbi owó ni wọ́n fi bàbá wà ká kọjá nú ayé Nàìjíríà tá pè láwólọ́wọ̀. Tá a bá dákọ̀ yín kó kú sí wọn mọ̀ wọ́n gbọ́ rí.
وحسن أولئك رفيقا.
Àwọn tó ẹgbẹ́ àtàyè wọn àtàyè wọn àtọ̀run wọn ọ́ dáa jù. Géèrè màdúbà.
غير المغضوب عليهم ولا الضالين.
Àwọn tó tò lẹ́yìn ṣètáàní tó wá tẹni ìbínú wájú rẹ̀ Ọlọ́run wọ́n dájẹ́ sọ fún ọ. Ẹ wojọ́ ṣé Alímì ti lọ.
رضي الله تعالى عنه.
Ó dàbí tọ̀lọ̀ lánàá. Ẹ wojọ́ táwọn àkùndásàlá ti lọ. Ó dàbí tọ̀lọ̀ lánàá. Ọjọ́ táwọn bàbá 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 táwọn máa dákọ̀ káàkiri gbogbo lọ́rìn. Ọjọ́ tó ti lọ ó dàbí tọ̀lọ̀ lánàá. Ẹ sọ báwọn oníṣẹ̀ṣe àwọn bàbá aláwọn tó pìlẹ̀ rẹ̀ fún ọ kí ló kọ́ wọn.
Allah lẹ́yìn Ọ̀rúnmìlà àtọ̀bàtálá tó dákọ̀ bá.
Ó kọ ẹ̀sìn yín.
Ayakumullah.
Ẹ̀sìn Ọ̀rúnmìlà, ẹ̀sìn Ọbàtálá, ó kọ ni wọ́n fi sọ. Aláwọn tó wá jọ ga àbẹ̀ ìmáàmù Ọ̀rúnmìlà Àti àwọn màdàdá ní Ọbàtálá. Àbọ̀gbọ́ níbo lọ agbólé wọn wà bá a ti ń dákọ̀ agbólé àwọn ẹni Ọlọ́run.
الله.
Ìbínú Ọlọ́run lè pa wọ́n rẹ̀.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Sọ́ọ́rí wọn tó bá mi tó bá mi ké wọn ni àwọn ètò ojú rere ń bẹ Ọlọ́run jọ orílẹ̀ mọ́ lọ.
صراط الذين أنعمت عليهم
Ojú ọ̀nà àwọn olórí ire sẹ́lẹ̀ mi fẹ́ tó Ọlọ́run mẹ́jọ bá wọn sórí ibú.
غير المغضوب عليهم ولا الضالين.
Ọlọ́run ti gbèmí rẹ àti wọnú gbàlẹ́ Ọlọ́run
آمين.
Àti wọlé.
àti wá mo jẹ pẹ̀lú Ọlọ́run.
Àti múdé.
Iyyaka na'budu ìmúdé mi, iyyaka nasta'inu ìmúdé mi.
Àti ní òṣùlù.
Má wàá já sórí ibú àti sọ bẹ́ẹ̀ fọlọ́. Tó wá lè wá kọ̀ntínú kọ́nà tó wá máa mú àdúrà tó ṣe òun tẹ̀lé ọ̀hún ni Ọlọ́run náà wá fún wa lésì.
الله.
Ọlọ́run ní alif lam mim.
ألف لام ميم.
Ẹ jẹ́ kí ọ̀fẹ́ tó àdébìlà náà bí.
حياكم الله.
Alif lam mim.
ألف لام ميم.
Ọlọ́run ní àwọn àfáà níwò ẹ̀tẹ́ tí ọgbọ́rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
الله أعلم بمراده بذلك.
Àbíkó ti tú lọ bá wí alif lam mim.
ألف لام ميم.
Gbogbo ọtọ wa tọ wa mú jẹ pẹ̀lú èmi Ọlọ́run tẹ́tí ọgbọ́rọ̀ ó gba òfin lọ tó o bá fẹ́ kẹ́yìn tó tọrọ yóò ṣẹ fún ọ. Ìwọ tó o torí pé ọ̀rọ̀ rẹ ọ̀dá lára àwọn ọmọ rẹ fátíà lọ ọmọ tẹ́lẹ̀.
Bátí àlọ́ tẹ̀lé.
Nísìnyí ké lásán ni kò tẹ̀lé fátíà.
Ìkànkẹ́ ń jojúmọ́ ni.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀fọwọ́ ni o máa pa.
Àdéhùn tó ṣe pẹ̀lú bátí à òkun sẹ́mẹ́.
Ọ̀yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀tún lọ bá wọn sẹ́fà.
Ọyọ kẹ́lẹ́kẹ́lẹ́ ọtún lọ sẹ́fà.
Ọ̀lọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀tún lọ bá wọn ọba wo.
Ọlọ kẹ́lẹ́kẹ́lẹ́ ọlọ́sùn Òṣogbo.
Ọbẹ̀ ọgbọ́n màlìjẹ̀ ló wálé.
Ẹ̀yà kúnlá. Ọgbọ́n màlìjànú wálé.
ألف لام ميم.
Ọlọ́ni gbogbo ẹ̀jẹ̀ bá fẹ́ tẹ̀lé ànábì tẹ́ fẹ́ mú jẹ ẹfẹ́ mú lẹ̀ pẹ̀lú àwọ̀ Ọlọ́run ẹ̀tẹ́ tí ọgbọ́rọ̀ o.
ذلك الكتاب.
Ìwé òfin tiwa ni ó ní bó ṣe bàbà
ذلك الكتاب.
bó ṣe bẹ̀rẹ̀ kẹtẹ̀
ذلك الكتاب.
àkàǹkàtà
ذلك الكتاب.
àtúntútà
ذلك الكتاب.
ó ní kó ní ọpọlọ tó ò lè tó Al-Qur'ani kan.
الله.
Àwọn tí wọ́n fún ọ yìí o
لا ريب فيه.
Ọlọ́ni kò sí èméjì ń bẹ.
هدى للمتقين.
Gbogbo ọ̀nà táyé àtọ̀run fi rọrùn ibi tó wà náà nù. Ẹlẹ́kùn orí ojú mi fò ọkàn mi fò àbá mi ń bẹ́ kálẹ̀
Bàbá wọn mẹ́kálẹ̀.
حياكم الله.
àbá wa àgìnà ẹ̀ kì í ṣe pé sáyidì wa lè kí wọ́n kó wa kéwù lè kéwù ẹ̀ àwọn náà jòkó jẹ́jẹ́ wọn.
Bàbá àlẹ́ Ọkọ bàbá ni. Àwọn náà jòkó jẹ́jẹ́ ni.
Ọlọ́run tó mọ alálùbáríkà yín.
Ọlọ́run alágbèéká yín.
Ọlọ́run ní sọ ọlọ́mọ ọgbọ́n tí ọmọ fojú parí yín rẹ.
Ọlọ́run ní ṣe wá lọ́mọkọ́mọ tí ó mọ fojú parú yín rẹ̀.
Ẹ̀hẹ́n dáríkàlì.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Ọlọ́run ni wọ́n tọ́ bá wá wànà tọ́ ọbẹ̀ tó lẹ́yìn ànábì pẹ̀kípẹ̀kí táyọ̀ ọ̀fẹ́ káyọ̀ rẹ̀ ọ́ dàrú tọ́ ọbẹ̀ tuntun rẹ́rìn tọ́ ọbẹ̀ sunkún lórí ọmọ wọ́n kálukú ti sunkún lórí ọmọ rẹ̀ nísìn ẹlẹ́kùn pọ̀ gẹ́lẹ́ ní lọ́la àríwá nísìn o.
لا إله إلا الله.
Ọ̀yà
Lórí ọmọ.
Gbogbo ẹ̀yà àlùwà ànábì ẹwà lẹ́yìn ànábì ẹ̀ tó sunkún kí ni wọ́n
ẹ̀yà ọmọ.
Allah.
sunkún ọ̀ tó lẹ́yìn ànábì dáadáa ni.
Allah.
Wọ́n dàgbé wá sí ìfẹ́ gbóná àwọn èèyàn tó sọ̀rọ̀.
ذلك الكتاب.
Wọ́n ń dágbére fún wọn lásàlátù wọ̀ lásàlátù wọ́n wá lẹ́gbẹ́ Allahu Akbar. Wọ́n wá lọ lẹ́gbẹ́ ayé wọ́n wá ń pè wọ́n leader
My leader.
ibi orí ibú. Kò sọ́wọ́ tó gbẹ̀gbẹ̀ àwọn onífowó táwọn ọkùnrin wọn onífowó fún aláyà.
My chair.
My chair.
Wọ́n fọ ọrọ̀ báyà rẹ̀ wọ́n lé ọdún
My chair.
Bọ́ bá fẹ́ gbowó.
ọgbọ̀n wọn lọ́wọ́ tó bìnrin obì tèmi wá lọ bí bílíọ̀nù àwọn à ń bà lọ́wọ́.
Bọ́ bá My chair.
Ní wọn bá ti sẹ́yìn wọn tó kó lẹ́yìn ànábì.
ذلك الكتاب.
Jẹ́ ǹsẹ̀ bó sì darí.
Bàbá.
Na me dey tell you that. Ó ti kó lẹ́yìn ànábì o.
Ayé.
Ó ti gbọ́ ọkùnrin ọlọ́kùnrin lọ́wọ́ ó ti kó lẹ́yìn ànábì.
Ẹ̀yà. Àǹgìlí kọ́ lélẹ́ ìbúrókì ló tún bọ̀.
Orí dáríkàlì kìláàmù.
ذلك الكتاب.
Àní òtò lẹ́yìn ànábì wọn àsàlátù tó lọ káàkiri òtẹ̀ ní kan lọ.
هدى للمتقين.
Wọ́n lọ́ọ́ máa sọ̀rọ̀ ẹ̀ sáfà kiri wọ́n tẹ́ gbà lọ́wọ́ wa nílẹ̀ àsàlátù orí ibú wọn dálẹ̀ ó bọ̀ sórí ibu.
Allah.
Àní ọmọ ọlọ́dàkùn ànábì ká ànábì ọmọ yìí pé kó Yorùbá ànábì ńlọrin kó sì di àsàlátù rẹ̀ kẹ́lọ́ fi jíṣẹ́ wà ànábì Màdínà.
هدى للمتقين.
Ìwọ́n tó bá ti di báńkù láti táwọn ibẹ̀ sókè kó dànù nínú.
للمتقين.
Yóò máa jẹ́ mọ́nà fẹ́ni ọba mọ́ wa rẹ̀ àrí àlùmọ́tẹ̀kì náà ẹlẹ́bẹ̀rẹ̀ Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ báwo ti tu fún ọ nù wọ́n lọ wo wá sínú sọ̀rọ̀ fi dáadáa ọmọ ìpè mi mo rí tú.
Al-muttaqina kìí sọ bẹ̀rù Ọlọ́run ẹlọ́mọ wà rẹ̀ ni o.
Ọmọ ọmọ mi dèdè ikun rẹ̀.
Lil muttaqina kìí sọ bẹ̀rù Ọlọ́run ẹlọ́mọ wà rẹ̀ ni o. Ọlọ́mọ ọdún tó bẹ̀rù rẹ̀ ọmọ wa rẹ̀ ni.
Ẹni kò jẹ́.
Ẹlọ́jọ̀ kó jẹ́ lil muttaqina.
هدى للمتقين.
Ẹni tó wà rẹ̀ làlùkò á ní ó wúlò fún tọ́ba ikú mo tilẹ̀ kó wọ́n fò kó wọ́n bà tó yóò kọ́ lọ́wọ́ pàdé òun lọ́ọ́ pàdé pẹ̀lú Ọlọ́run.
Allah. الذين
Ọ̀rọ̀ ẹ̀ta lọ́mọ wa rẹ̀.
الذين
Ọlọ́run ẹ̀ kọ́kọ́ bá Yorùbá nàbì ní kókó lọ tóbi.
الذين يؤمنون بالغيب.
Ẹni ọmọ ìgbébí Ọlọ́run bẹ́ẹ̀ ń bá fẹ́ mi. Alladhina
الذين يؤمنون بالغيب.
wọ́n láwọn ọlọ́pàá tí mi máa rán sí yẹn àwọn náà àwọn màláíkà.
الذين يؤمنون بالغيب.
Ó ní gbàgbá kìí àmọ̀ nbẹ òun bọ̀ wá bá mi jọ kan. Àti náà
الذين يؤمنون بالغيب.
ọgbà ìgbẹ́ ẹni tí o bá ṣe eré ọwọ́ náà.
يؤمنون بالغيب.
Ọgbà ìgbẹ́ ẹni tó bá ṣe eré yọ wà lìjẹ́ náà.
يؤمنون بالغيب.
Ọgbà ìgbẹ́ lìjẹ́ náà ń bẹ tí ò sí irú ilé náà tá a lè fi wé lálìkí àmọ̀.
ويقيمون الصلاة.
Ọgbà bẹ́ẹ̀ tán kò wá fi múlẹ̀ ẹ̀ ń tẹ́ kírun náà nù ní ẹ̀ lásán wọ̀ ọ́.
Ẹbẹ̀ yìí tó lè dé.
Alẹ́ ni tí bá sọ bẹ́ẹ̀ fi kẹ́ ẹ̀ tẹ́ kírun náà nù mùsùlùmí ni bá ẹ̀yin tẹ́ kírun gbà náà lásán wọ̀ ni inú yìí tí ọ̀dà ni inú rẹ̀ ọ̀tẹ́ náà dáa.
ويقيمون الصلاة.
Ọba mi ti ń sa ọba mi ti ń fi ránṣẹ́ sí ọ ìdí òníjọ ọlọ́tí ẹ̀ ní fi ránṣẹ́ sí ọ wò.
الله أكبر.
Ọlọ́wọ́ adé owó sí ẹlòmíì yóò aláyè òun dá ayé rẹ̀ òsì dá gbogbo ayé náà ìgbà rẹ̀ ọ̀dá gbogbo mùmí nígbà ìgbà ayé rẹ̀ ọ̀dá. Àmọ́ ńgbà tí ń rí jẹ tí ń rí mu tí ń rí náà tí ń dùn ẹ̀ bàgbà ayé wá dàgbà ayé tẹ̀yẹ tẹ̀ kéwù lọ tẹ́lẹ̀ ń gbà wà níyẹn yín ọ̀dà ìwọ́n tá níyẹn rẹ̀ da èèyàn mélòó ló so ní láàárín.
الله أكبر.
Ẹ yá béèrè lọ́wọ́ àwọn bàdá tí wọ́n lówó lánàá tí wọ́n ò ní mọ́ lónìí wọn ò sì kú.
الله أكبر.
Àwọn ọmọ agbára jòkó tì wá àwọn náà gbára náà mú gbé lẹ́yìn lé lẹ́yìn kùlé
Ee,
Wọ́n tún máa bá
tó ló sọ àwọn ọmọ ẹgbẹ́ lórí ibú.
wọ́n tún máa bá àjà sọ́wọ́ mọ́ṣáláṣí.
Ọwà ń bẹ̀ ni.
àwọn jẹ sẹ́kẹ́tìrì.
Àwọn ọmọ máa jẹ sẹ́kẹ́tìrì ọba àwọn aláma kawó àfikún mọ́ dìjà kọ́mọ wa kawó tán owó wa ní pé tó wo tó wo ta ní bẹ́ẹ̀ àníbàrà rí mẹ́ni.
Wọ́n ti fi 1,000 sẹ́wó.
Bàbá Sàràkí owó wọn ti yọ kó mbẹ́.
Yòókì pẹ́ wọ́n yìí kí mú.
ويقيمون الصلاة.
Wọ́n tọ́ bá bọ̀ wá rẹ̀ kó o máa kírun o.
ومما رزقناهم ينفقون.
Ọ̀rí òsín tó lè ṣe fọlọ́n tó ọba ti máa kírun ọ̀jẹ̀yà.
Allah.
Òsín tó lè ṣe fọlọ́n tó ti Ọlọ́run lọ́rùn. Wọ́n wá wọnú wọ́n wọnú wọ́n wọnú tákàdá rẹ̀ wọ́n bá ìrún bẹ̀ ọ̀jẹ̀yà. Èrú tẹ́lẹ̀ mi jẹ tábà ń wà pẹ̀lú ìgbésẹ̀ Nàìjíríà. Nàìjíríà tó bá jẹ́ mi. Kí ló ṣe é tó kírun?
Kí ni pọ́blẹ́mù ẹ̀ gan?
Kí ni pọ́blẹ́mù ẹ̀ gan? Tó ní ò jẹun láàárọ̀ nàbọ̀ jẹ́ tọ̀sán.
Iye mi.
Ọba tí wọ́n ṣe rú ẹ̀ ọ lọ sí dùkọ̀ lọ́wọ́ àwọn akẹ́tọ́ wọn ń béèrè Allahu Akbar iṣó náà lómi ń béèrè iṣó.
Allahu Akbar.
Nígbà wọn lànà tán wọn ní kò gbọdọ̀ jẹ kò gbọdọ̀ jẹ mú kò gbọdọ̀ ṣe kíní kan ọwọ́ yàrá sáfẹ́ báyìí. Wọ́n àfa ẹ wọ́n wà níbẹ̀ wọn nípa alájẹ tí sùn náà ni.
Yẹ́lòmíì rí tọ́tu lásán ní wá, ó kàn tutọ́ ní bẹ́ẹ̀.
Àmọ̀ sí àgbákò ọlọ́wọ́ sàfún wọn ní so.
Allah.
Àbọ̀ wa kéèyà sínú kọ́lọ̀ jẹ́ wọn so.
Iṣu tá a máa sábà lé.
Tí ìrẹ́ni bá gbọ́dọ̀ tóbi tó jẹ́ náà.
Bàbá ìgbà yàsí ní ilẹ̀ ń wíwù bàbá, ìgbà yàsí ní ilẹ̀ ń wíwù.
Ẹ Allahu Akbar.
Sí mọ́ ní.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة.
Ní mẹ́fọ̀ tó lọ́wọ́ dídí oṣù ọjọ́ mẹ́fà lọ́jọ́ méje àwọn alájì òṣù wọ́n sì lè bí ń pa àwọn ọ̀gbẹ́ ń gbà wọn. Allahu Akbar wọ́n sì lè gbọ́dọ̀ jẹ́ gbọ́dọ̀ mú.
Allah.
Bàbá wa sọ tọ́gbọ́n hùn tí gbogbo oṣù wa fún ànàmànàgà láwọn òríjìnà so. Ọ̀bọ̀ wa gbọ́ àpàdé ẹ bá wọlé ṣé ẹgbẹ́jẹ lọ́wọ́ alájì fẹ́ra sọ́lá náà.
Allah. Allah.
Irú àgbákò bẹ́ẹ̀ gbogbo ẹni tí ń gbọ́ mi Ọlọ́run níjà ṣe láéláé.
آمين.
Gbogbo ẹni lé lọ sójú Ọlọ́run bá túlẹ̀.
آمين.
Ayé máa ẹjẹ́ máa kírun ẹni tí ò kírun ó jìyà ìwé òfin Ọlọ́run nù.
يقيمون الصلاة. مما إيه
Wà mí máa rọ̀ kìnnà fún.
مما رزقناهم ينفقون.
Nígbà bá sì fún ọmọ ẹ̀ náà ọ̀rí ẹ̀yin tẹ́ ẹ̀ máa tọrọ àbá wa lé tẹ̀mẹ́kẹ́ lákẹ́ ṣàánú wa wọ́n ṣàánú àwa náà mọ́ o.
Ẹ dákun ẹ má wàá mọ́ o.
Ẹ wá ní òní lọ wọ́n máa jẹ́ àrùn èwò ní lọ.
Wọ́n ní lọ dẹ́bẹ̀.
Ilé àwọn àfáàtà sílẹ̀kùn lé táwọn ewúrẹ́ wọlé tọ̀ wá. Àwọn wọn fọ ẹgbẹ́ wàlá Ọlọ́run wàlá Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yẹn ní sórí burúkú ẹ ní gbé ọmọ sí i. Sẹ́tì ìbá wá ní fún ọ ìwà gbọ́ ọmọ sí i.
Àwọn àdúrà ńláńlá.
Allah. Ó tún máa ṣépè tí ó lóhun ṣàdúrà.
Wọ́n sì wọ́n làwọn ọmọ sẹ́gbọ́n náà ṣàdúrà wọ́n sì mọ̀nà jẹ́ àrùn èwò ní lọ.
Allah.
Kẹ́ ẹ lọ́bẹ̀ kájọ́ lé yín wálé.
Ẹni tó bá bá ikú ń bọ̀ wá bẹ̀ wọn lọ́wọ́.
ومما رزقناهم ينفقون.
Ẹ̀rí ìwé Ọlọ́run ni o, ẹni tó bá lè ná kúndùn máa lẹ́kà màálùkà ẹ̀rọ owó tiwa wà náà lówó kí lówó wa òun ni kéwú. À á sì ń kọ́ àwọn ọmọ kéwú, òun náà látún náà yìí. Gbogbo wọn tó lówó lọ́tọ̀ sánú ẹbí ọ̀ níbi ìjọba Ọlọ́run wọ̀. Tọrọ ọ̀tẹ̀lá ànábì nù, àwọn sàábì ànábì náwó ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹni kí ni kan bẹ́ẹ̀ jọ̀ nǹkan àmọ́ sàdúà àwọ̀tọ́ àwòṣe àrímọ́ àwọn àgbàlagbà wa wà ní gbogbo sàràkí sàràkí ọlọ́sọ mọ́mọ́ ọlá. Àwọn sàràkí sàràkí ni wọ́n àwọn àgbàlagbà wọn bá ti kírun àsùbá àtàwọn ìyáálé wọn, wọ́n lọ kí wọn. Ibẹ̀ wọ́n ti gbowó ọkọ̀ àti kàngú. Aláàjì kí ni Ọlọ́run lè gba lọ́wọ́ rẹ, Ọlọ́run ṣàánú rẹ, Ọlọ́run máa dúró tì ọ́. Wọ́n wá kí àwọn ìyàwó rẹ̀. Nígbà tó wá ká ìyàwó tán, àbá Aláàjì mo ti yọ owó tèdè tí wọ́n fi bọ́ bùkátà lé.
Allah.
Kò sáwọn sàràkí sàràkí ládùúgbò máa wọ́n ti sá lọ bí àwẹ̀.
Wọ́n ti sá lọ o.
Ọlọ́run sì mú yín. Níjẹ́ ẹ bá kú àdúgbò ni wọ́n padà kó yín wá.
Àwọn ìyàwó ní lé wọn bọ́ láti rí ọ́pṣẹ̀.
Wọ́n jà lọ́dọ̀ wọn dàkún.
Hayyakumullah.
Wòlá ọlọ́ni.
ومما رزقناهم ينفقون.
Ọlọ́ni ẹni ọba nítọ́ na àwa ní mọ̀ àná máa wa òun rẹ̀ gbọ́ yìí nísìn. Ààrẹ nìkan kó sẹ́ nìkan yọ gbọ́dọ̀ ta wíyà ìké kírun tẹ̀tẹ̀lẹ̀ ìrún ọmọ náà. Ààrẹ nìkan tó lówó tí ń dọ́gbọ́n sílẹ̀ tí ó lè kò sí kò sí kò sí náà ni òsì padà wá padà rẹ́ lù. Èmi àtọ́mọ yìí ń lọ ní àná, mo wá pàdé bọ̀dá kan, ah bọ̀dá yìí náà tó padà gbèdé wa.
Allah.
Tó padà rí èdè wa, mọ́tò rẹ̀ ní iye kù ilé tí wọ́n fún wa mú mọ́tò tí wọ́n sì yẹ kú mọ́.
Allah ICDA ó padà sẹ́yìn.
Lóúnjẹ olówó lọ́wọ́, gbogbo ìyẹn máa ń sọ̀rọ̀ rẹ̀ ni. Kò sẹ́bi rẹ̀ tó wà lọ tó sílẹ̀ kò fún. Ọwọ́ ayé padà wá, Ọlọ́run padà wá ọdí àwọn olóríire kan sí. Táwọn tí àwọn bàbá wọn ti ní pé wọ́n ní kẹ́rìtì lọ́dọ̀ Ọlọ́run, bàbá kó ní owó lọ.
Allah.
Ọwọ́ apàdà wálé, ewu wọn bàjẹ́ ọba àkànṣe ńlẹ̀ yìí, òun náà tún gbèsè kan fún kò tó ọwọ́ ewé ata rẹ̀ tata bí.
Allah.
Mọ́tò mu kàní mọ́tò náà ti ń yẹ kú yìí bá tára ni mọ́tò ti ń yẹ kú ni títí wọn tẹ̀lé mọ́ yìí. Àlẹ́ kò fẹ́ kó kú ni, nígbà tí ìyọjú wò, ọba ní bọ̀dá òun.
La ilaha illallah.
Bọ̀dá àṣà yìí wá tó padà á dáadáa yé.
ومما رزقناهم ينفقون.
Àwọn bọ̀dá tá kì í ní wọn wá alfa, wọn wá kí alfa, wọn fi ẹsẹ̀ yẹn bá ẹ jẹ ìyà pẹ̀lú tí kéwù tẹ̀ kéwù.
Adúpẹ́.
Àbàgbọ́, ó ṣe kí ni alfa, ìtumọ̀ ẹ jẹ ìyà. Ìjà tí wọ́n fàyà káàkiri ẹ jẹ, àwọn làwọn jìyà báyìí, àwọn ní mọ́tò tí wọ́n ní wọ́n ń yẹ kú. Ọmọ ìmọ̀ àlẹ́ wọ́n tó fẹ́ kó parí láàrẹ, ọmọ náà bá wọn tí wọ́n ní.
ومما رزقناهم ينفقون.
Ẹni bá ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ wa rẹ̀ pẹ̀lú Ọlọ́run.
الذين
Bàbá ẹni wa, ọba ẹ̀kọ́ lọ́run ló fún un. Ìwà nà fọ́lọ́hún. Ọlọ́run àti bòmí dójẹ́ lówó lówó mi. Owó ò ní tán lọ́wọ́ rẹ̀, àwọn bí ìyẹn fi máa yọ yòó síra rẹ̀ mọ́.
Allah.
Ọmọdé àti mú bóyó. Yóò mú kiri asa ìbò tẹ wọ́n pè kí lè wọ́n pè ẹ́ ṣíṣà cocaine.
Cocaine. Cocaine.
Alùpàdé I'm not okay, I'm not okay. Ó gbà wọ́n mú tọ́nu mi. Wọ́n wá kó o John Junior, you are disturbing my life for all this what nonsense you are doing.
La ilaha
Yóò wá sí ìmúsọ, yóò wá kárí mọ́lẹ̀ báyìí bí ètò wí ní kọ́ńtrátì.
Ọmọ tí ò ṣe fi júwe pé ọmọ rẹ nílò.
Ọmọ rẹ ní bọ̀, gbogbo àwọn eléyìí ní ìsìlẹ̀ ìmọ̀ bẹ́ẹ̀ àwọn ọmọ mi nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe fi júwe. Gbogbo àwọn ọmọ yìí kò ní yọ wọ́n lẹ́nu ọmọ.
Àmín.
Ẹlẹ́kẹ̀ẹ́ sàmì fún wọn dáadáa.
ومما رزقناهم ينفقون.
Àwọn tí wọ́n mọ̀ wọn ara wọn nù ní tí wọ́n dìjọ ọmọ Ọlọ́run wọ̀ táyé wọn da tó ní parẹ́ nù gbà. Àwọn ni tí wọ́n ná tí wọ́n ní ẹ àwọn tí ń ná ti wá o.
Alẹ́ ti wá.
Ọba ti rá àfa àti òbí àfẹ́ ẹgbẹ́ rẹ̀ ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ ẹlẹ́mọ̀ lọ́lọ́run fi pàtì ẹ̀ náà.
Allahu akbar.
Ọ̀sùn ọwọ́ wọnú ẹ̀jẹ̀ rẹ̀ kò rọ́mọ ẹ̀kẹ́ tó jẹ́ àfa. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó kóòtì ó ti ba ayé wọn jẹ́ nìyẹn. Kò sunkún lórí báwọn ọmọ ọlọ́mọ ó ti dà àfa kò ní rí àfa ní ọmọ rẹ̀.
Allah. الذين يؤمنون بما أنزل إليك.
Ọlọ́run wá ní mo jẹ èmi Ọlọ́run o. Yẹtí bá anábì nìkan lẹ́ẹ̀dì mọ́ ibi táwọn Kìrìsìtẹ́nì ti wó nu.
Allah.
Ibi àwọn Jíù ti wó nu. Amanu binabiyyihim wa rasulihim. Wọ́n nígbàgbọ́ fáwọn ànábì wọn ni Yẹ̀wúdí ọ̀gbà Nàsárà gbọ́, Jíù ọ̀gbà Kìrìsìtẹ́nì gbọ́, Kìrìsìtẹ́nì ọ̀gbà mùsùlùmí ẹ̀ ọ̀gbà Jíù gbọ́, bẹ́ẹ̀ ni ọ̀gbà mùsùlùmí gbọ́.
Allah.
Àmọ́ wà lúwà náà Muhammad.
الذين يؤمنون بما أنزل إليك.
Agba Al-Qur'an gbọ́, bima unzila ilayka.
بما أنزل إليك.
Agba Tòrẹ́tà gbọ́.
بما أنزل إليك.
Sàbúrà Dáúdà gbọ́.
بما أنزل إليك.
Àgbà Ìnjílà ti Ìsá gbọ́.
بما أنزل إليك.
Fún Ibrahim ń gbà àríkà asa àrọ́rà nàbí ìlú Al-Qur'an àgbà Al-Qur'an àgbàgbọ́ gbogbo ànábì Ọlọ́run lágbàgbọ́.
بما أنزل إليك.
Ẹ bá ti rí ọmọ òsì kan tí ń bú bàbá kan lẹ̀ tọ́wọ́ abẹ́rẹ́ rẹ̀ tọ́lọ́ máa lé àfa alágbájá kan ni ó ti Ọlọ́run ti yọ́nu sẹ́jà bàbá làbá rẹ̀ ni.
Allah.
Ìwà ni alámọ̀kásí yìí ìwà máa kẹnu tí ọ̀dà sáwọn àdàbíyà ó sọ̀rọ̀ ibú.
Allah.
Ibẹ̀ ní ti pọ̀ nísì ọmọ mi kan jáde ńbẹ̀ mẹ́ tí bò wá báyìí ala àdàbíyà ọwọ́ àmọ́ ọwọ́ ọmọ wa sọ̀rọ̀ ọmọ sọ̀rọ̀ sísẹ́ àdàrú ó sọ̀rọ̀ ibú.
الله.
Àgbákò gbogbo agboolé táwọn ọmọ kan máa ń sọ̀rọ̀ sáwọn àgbàlagbà tẹ́yìn ìkan wá jòkó tẹ ní ẹ̀jẹ̀ kí sọ́mọ́nú ká yóò kórìí mú wọlé yín yóò wá ṣe ká yóò wọlé yín yọ tẹ̀lé dé mọ́lẹ̀ ẹ ti lulẹ̀ ẹ já lẹ́yìn ẹ lùlùkulù bẹ́ẹ̀ bá dákẹ́ ẹ máa bulé yín ẹ máa bulé kẹ́lẹ́ kó kó ọ̀tàrà burúkú wọlé wa àbábẹ̀ lánàá.
الذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك.
Àwọn tá a bá wọ́n gba àwọn ẹni Ọlọ́run gbọ́ Ọlọ́run ló ń pèsè àgbà nábì o.
وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
Wọ́n bìlà á. Àwọn ni wọ́n gbàgbọ́ ibẹ̀ kìí àmà ń bẹ òláyíkà.
على هدى من ربهم.
Àwọn ni wọ́n ṣe tààrà lọ́dọ̀ àwọn Ọlọ́run.
وأولئك على هدى من ربهم.
Àwọn yìí wọ́n ní wọn ò ní kúkú ẹ̀sìn.
على هدى من ربهم.
Àwọn kan ní màláìkò mọ̀ nípàdé wọn nù sàárè. Gbàgbà ni ti ń sọ yìí. Màláìkò ní pàdé wọn. Kí ló fẹ́ béèrè? Nígbà gbogbo ayé wọn ṣe tọ́ lọ́hùn kí ni ó béèrè?
Allah.
Lẹ́yìn ẹ̀ máa wọlé ẹ̀ máa rọra. Tí wọn náà fẹ́ wà nù wọn, àbíkọ́ tẹ̀lé wà sí tó gbọ́ yìí. Màláìkà aláwọ̀ dáná.
على هدى من ربهم.
Bọ́ọ̀ bá ti ń ṣe dáadáa sọ́lọ́hún, ó ṣe dáadáa sáwọn ẹ̀rọ Ọlọ́hun, ó ṣe dáadáa nínú ẹ̀sìn tó ọmọ ẹ̀kú ní pọ́blẹ́mù.
وأولئك هم المفلحون.
Ọgbẹ́ni tó wà bẹ́ẹ̀ sọfọ́lọ́ ìbọn ọlọ́mọ sàjẹ́ ìjèrè.
Àmín.
Àwọn obìnrin nìkan tún wí ẹlòmíín sàmì dákun ìbọn jẹ́ ìjèrè.
Ọlọ́run jẹ́ ń jèrè.
Ìwọ́n tó lọ bá tẹ́yìn rẹ̀ bá fún táwọn wí Ọlọ́run ní ulaika ala hudan min rabbihim.
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
Àwọn yìí wọ́n wà bí àwọn tájèrè o.
Allah.
Ó jèrè ayé rẹ̀, ó jèrè ọmọ rẹ̀, ó jèrè ẹbí rẹ̀, ó jèrè nù sàárè, ó jèrè jọ́ gbé dàrí kìámà, ó wà jèrè àjẹ́nà.
Allah.
Àwọn tí wọ́n jèrè Ọlọ́run, àwọn tó jèrè Ọlọ́run làwọn àwọn tó bá tẹ̀lé òfin Ọlọ́run nígbà wọn wọ́n gbàlẹ́ Ọlọ́run. Ẹ dákun tó jàmá sọ̀rọ̀ ọmọ yìí ti qualify.
Allah.
Èmi mo ti kú ònù. Bọ́bá wa níbẹ̀ ńgbà yẹn wá dà báyìí. Bọ́ ẹ bá ànábì wájú ó yé wa. Ẹ̀yin yẹn lọ́kọ̀ ẹ̀dá mi lọ́wọ́ ẹ̀yin ẹ̀dá mi lọ́wọ́ yẹn. Ànábì jọ yé wa yí pé àlẹ́ ẹ̀lẹ́mù fi sígàrí kànákìsà alẹ́ hajjari.
Allah.
Ó sọ́lá Muhammad ní pé ibi òjẹ́ ká kọ̀ǹdẹ́mù òní màá ọmọ yìí ni pé ìmọ̀ tí wọ́n ń ké láti kékeré wọn ò ní gbàgbé tó fi lọ́gbọ́n
Allah.
Bó bá rí bẹ́ẹ̀, wọ́n sì ní àwọn àgbàlagbà wọ́n ní ẹ̀lẹ́ ẹ̀hádà kọ̀dá ó kò rí àbìlí. Ẹ̀hádà kọ̀dá ó kò rí àbìlí. Àwọn ọmọ kéékèèké sì í kẹnẹrọ́dọ̀ àbídàtí pẹ̀lú kúkú tó mú nísìnyí.
Colorado.
Colorado ọlọ́mọdé máa wí.
Bí àmúdán.
Colorado kí ló pè náà?
Colorado.
Sọ kọ̀rẹ́tì.
Bẹ́ẹ̀ni. Idán.
Colorado. Kí tún ní mi ta tó mu.
Idán.
Idán.
Pàrá. Cocaine.
Naam.
Heroin.
Ọlọ́run níjọ́ ọlọ́dún rẹ̀ lọ́dún màkánú ẹ̀.
Àmì.
Gbogbo bá tí wọ́n mú yìí wọ́n sọ àwọn màkánú tẹlifíṣàn. A kì í fọmọ ẹrẹ́ wọ́n wọn bú ni. Àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ ẹ̀rọ àwọn tó ń ṣe wòlímọ̀ yìí nínú Facebook. Wọ́n ní kí àwọn máa ń lọ ra kinní kan kí náà kókó rẹ̀ náà èyí tó máa fi ògùn jẹ. Ọkùn kan náà tó máa fi sún lálọ́run báyìí. Gọ́ọ̀mù.
Ice.
Àìsí rẹ̀ pè é.
Ice ni. Ice.
Allahu Akbar. Wọ́n wá lọ ra àwọn ọmọ kéékèèké.
Gbogbo ẹ̀ láfà máa.
Sẹ́ẹ̀bẹ̀ ibẹ̀ yìí tá ń ṣe yìí, ó kò rí àbílí. Gbogbo wọn ìyá tó fojú àbá àgbolẹ̀.
Ilé ìwé ilé kéwú ọmọ rẹ ti di 10, ó ti dógún, ọmọ wọn ò ní jì kò ní yàn.
Allah.
Gbówó ọkọ̀ láàrin elépè, iye elépè ni wọn náà.
Àyà.
Jẹ́ sọ kọ̀rẹ́ẹ̀tì fún ọ, wọ́n sì lọ́rọ̀ gbọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ bí kíní máa rí.
Bí ìsọkúsọ.
Bí ìsọkúsọ ni, jẹ́ ìsọkúsọ nǹkan ọmọ ibi tó jà sí lọ́la.
Oyè waste time.
Ọmọ wo èsì tá máa rẹ̀ mọ́, ọjọ́ ayé ń lọ, ọmọjọ́ tó lò ó dà.
Allahu Akbar.
Jẹ́ káwọn ọmọ rẹ̀ máa lọlé kéwú, ẹ̀yin àfa wa ẹkùsẹ́.
Ẹkúṣẹ́.
Bóyá nu àbùdá àfa yìí nísìn, èyí tí ó sọ̀rọ̀ ni àwọn ọmọ yìí ní òjò sọ̀rọ̀.
Wàláì wàhálà yìí ti ẹ̀ pọ̀.
Bóyá àbùdá àfa lè kéwú nìyí. Àkọsẹ̀jáyé wọn ẹni tó ẹkọ fẹ̀ ni, bóyá àwọn màmí wọn wọ́n fẹ̀ dáadáa tó ògbójú ọ̀nà òun sọ ní pẹlẹbẹ báyìí, àwọn ọmọ yìí ni wọ́n jò lẹ́jẹ̀ mu. Ìjẹ́rìí kan wọ́n tún sọ yìí o, àbá náà jọ mí. Ẹ rí i pé àtijáde leke tó bá wọgbà aago rẹ bí o bá di aago 12 aago 1 èmi jáde leke, èmi jáde rí torí kọ àwọn ọmọ kéwù. Wọ́n wá ń jẹ́rìí àfa yìí pé táwọn bá lóde àdúrà táwọn ti fọwọ́ bójú táwọn orí nǹkan jẹ táwọn fáwọn ẹlẹ́yà ní nǹkan jẹ tó bá ipá ìsìnkú leke òní kò ní tẹ̀tẹ̀ láwọn. Nítorí àwọn ọmọ tí ẹ ló sì tẹ̀lé àwọn àfa yìí làwọn ọmọ rẹ ó wà sú ọ̀fun kó wọlé sùn rire. Ẹ wo kéwú táwọn òun ké látàárọ̀, ẹ wá lùkọ́ àlè ti dùn lẹ́nu wọn. Ẹ wo bá àfa àtàwọn ọmọ àfa àtù méjèèjì yìí, ó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ bá wọn sínú mọ́tò tó máa kó wọn lọ́lé máa lọ́kọ́ wọn kéwú yòókù. Àwọn obìnrin tó ké kura tó ké wọ́n dìwù lẹ́ẹ̀kan, wọ́n ṣe wáàsí fún wa. Obìnrin ni wọ́n. Ẹ wọ́n ní Facebook ni mo wọ́n mọ̀ kí wọ́n ní I'm 13 years old. I need a serious man in my life. 13 years old. Èmi ọmọ tó ń ṣe mẹ́tò fún atẹ́lẹ́sì tó ṣe wáàsí fún atẹ́lẹ́sì.
Àǹtí àbíbá.
Àwọn awọsọ ẹ.
Àǹtí àbíbá náà ń bẹ Facebook. Kọ́mẹ́dì lòun náà ń ṣe.
Ẹ wo ẹ gbogbo wọn lọ Kàbírù mọ́.
Inú ilẹ̀ ló túnà sí bàbá.
Jọ ọ̀rá nàbì rí báyìí.
Mo rí àmú àti mo ti rí.
Yorùbá nàbì náà lẹ́ta.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Wàláì wọ kọ̀rẹ́ẹ̀tì tó o ti rí mi rà nàbì.
Wàláì àyàkùnlá.
Torí wàláì mo rà nàbì dáadáa.